Ìwọ nu yín ni Tasmania devil.
Lára igbe burúkú tí àwọn ẹranko yìí tí wọ́n máa ń ké rèé.
Torí pé Tasmania devil yìí máa ń ké kiri ni, yóò máa wá wí wọ́nran wọ̀nran.
Lára igbe burúkú tí àwọn ẹranko yìí tí wọ́n máa ń ké rèé.
Hey! Èwo nu yín ni Tasmania devil o tó ń pariwo kiri báyìí o? Ẹ ṣàánú wa o. Wọ́n wá lọ ganu kalẹ̀ sí mọ́sálásí. Èwo lẹ fẹ́ tún gbọ́ o? Èwo lẹ fẹ́ ká sọ o? Dáadáa lẹ́ gbọ́ lẹ́nu wa, àwọn ò ní máa sunkún kiri bíi tiyín. Ẹ̀yin lẹ́ ń ké kiri orí social media. Tasmania devil, let me hear you more. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, àbúrò ò ní ṣe yín, ẹ ní rí wàhálà lágbára Ọlọ́run, ẹ ní di Tasmania devil ni mo ṣe ní ẹ gbọ́dọ̀ dẹ́nibọ̀dì lóhùn. Tẹ bá ti sọ̀rọ̀, ẹ̀yin náà ti fẹ́ di Tasmania devil ni. Ẹ̀mí ìsìnfẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀, mi ìfẹ́ kẹ́ ẹ dẹ́nibọ̀dì lóhùn, torí gbogbo àwọn tí ń gbò yìí, gbogbo àwọn tí wọ́n ń pariwo yìí, gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, àwọn Tasmania devil nu. So àwọn ò sì gbọ́dọ̀ máa pẹ̀lú Tasmania devil sọ̀rọ̀. So bàbá wa mọ́mú gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, ṣéwù, ẹ̀yin èyí ṣe Tasmania devil. Gbogbo àwọn followers yín à ń ṣe Tasmania devil. Mi wàá mọ̀ bóyá Tasmania devil ni ẹ o. Tó o bá ti comment wèrè, o ti di Tasmania devil. Tó o bá ti sọ̀rọ̀, o ti di Tasmania devil. Tó o bá ti hùwà wèrè, o ti di Tasmania devil. Tó o bá ti sọ wọ́nranwọ̀nran, o ti di Tasmania devil. Ń kó o sọ, you are a Tasmania devil. Kábísọ́ra ògúlùtù ọ̀rọ̀ àbẹ́ jù pa. Gbogbo ẹ̀yin Tasmanian devil tẹ́ ẹ̀ ń fẹ́ máa dà mọ́mù Ògbómọ̀ṣọ́ láàmú, ẹ kárí láyé, ẹ fẹ́ kéku inú ọgbà náà padà kó yín sí nínú igbó, torí igbó báyìí òun lẹbọra ń gbé, ẹbọra ń gbèlú, inú igbó lẹbọra ń gbé. So àwọn èsì inú ẹbọra, àwọn èsì ń ṣe Tasmania devil. So ìgboro làwa ń gbé, ìgboro ni mọ́mù Ògbómọ̀ṣọ́ ń gbé. Ẹni bá wá sọ wípé òun fẹ́ máa dààmú mọ́mù Ògbómọ̀ṣọ́, that mean ẹni bẹ́ẹ̀ ti di Tasmania devil. Tasmania devil kẹ̀rẹ́, ẹranko inú igbó ni. Ta ló wá ń bá gbé inú igbó? Ẹ̀bọra ní ń bá gbé inú igbó. Àwọn wo wá lẹ́bọra? Àwọn tí ò ṣe rí nínú ìlú. So Ọlọ́run jọ̀ọ́, má ṣe wá ní Tasmania devil, má ṣe wá lẹ́bọra inú igbó, má ṣe wá lẹ́ni tí ò ní lè báyàn gbé nínú ìlú. Ọlọ́run kó jọ̀ọ́, kó má ṣaláì ṣàánú wa. Bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́, báríkà Jímọ̀ o. Gbogbo ẹ̀yin fáǹsì Ìmáàmù Ògbómọ̀ṣọ́, báríkà Jímọ̀ o. Gbogbo ẹ̀yin ọ̀tá Ìmáàmù Ògbómọ̀ṣọ́, báríkà Jímọ̀ o. Gbogbo àwọn tá ẹ̀ tẹ̀lé òdodo, báríkà Jímọ̀ o. Ìwọ gbogbo wọn tó wá ní òní gbà lọ́ranyàn, you are a Tasmanian devil. Salam alaikum.